Mo fẹ́ sọ̀rọ̀ kékeré kan lórí ọ̀rọ̀ tí àwọn brother wa sọ látòrí Àkànbí Ọlọ́ba and others. Actually, mo kọ́ fẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣe pé ojú àtúrà rí tẹ́lẹ̀, but ìgbà tí mo wá tún wá rí fídíò tán send, tẹ́nìkan send sí mi sí pé ọmọ ìyá wa ó ṣe apology àbí nǹkan, ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, èdè kò ní tìwà kò yé yín. Àìmọye àwọn ọ̀gá tó jọ̀gá lọ́gàá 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 tán dá sí ọ̀rọ̀ báyìí anybody ṣe máa dá ní Yorùbá land, torí pé olóyè Sunday Igboho jáde sí wa tó save life láyé Muhammadu Buhari. Máyẹ̀ wọ́ ti ebú o, wọ́n wọ́ ti ebú o, kì í ṣe gbogbo nǹkan náà máa dá sí o. Ẹni ẹlẹ́ni aṣọ̀rọ̀ family tiẹ̀, á tún sọ̀rọ̀ yín family tẹ́jẹ́ Yorùbá. Àwa Yorùbá yẹn, ojú bákan bákan dẹ̀ lọ́pọ̀lọpọ̀ wá fi ń wò wọ́n. So ẹ jọ̀ọ́, nǹkan tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kọ́lọ́run dáríjì gbogbo ẹlẹ́ṣẹ̀. Àwọn ẹ̀ má yẹ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú, ẹ fi tó olóyè Sunday Igboho létí tẹ́ bá fẹ́ kan dá sí. Ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ kan dá sí ni kẹ́ ẹ fi tó wọn létí. Nígbà tí Tani Ọlọ́run ti pẹ́ ń bẹ̀ yẹn, mo ní láti gbéra lọ Abẹ́òkúta lọ́dọ̀ bàbá tó ń pè ní Awo Fáyẹmí. Wọ́n ní ọmọbìnrin tó ń kọrin báyìí, Awo Fáyẹmí, gbogbo yín lẹ mọ̀ wọ́n náà. Ọbí kí lórúkọ ọmọ yẹn, Àgbékẹ́ẹ̀là àbí nǹkan. Mo ṣáà lọ sọ́dọ̀ bàbá yẹn, mo kí wọn, wọ́n béèrè olóyè Sunday Igboho, aṣeun lóhùn àwọ, wọ́n súre fún mi. Àwa sọ̀rọ̀ Tani Ọlọ́run. Mo dẹ̀ ní bàbá, nǹkan báyìí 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 ní kẹjá ṣe, torí bàbá yẹn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Bàbá yẹn ní, "Saheed, nǹkan tó bá tún yẹ kẹ́ ẹ ṣe lọ́dọ̀ tí yín náà, ẹ ṣe o." Mo dẹ̀ gba ọ̀rọ̀ Tani Ọlọ́run tọwọ́ tẹsẹ̀, torí pé ọmọ wa ni, a lè sọ sígbó. Mo dẹ̀ ní, mo ní kí bàbá yẹn bá mi wá orúkọ ẹ̀ àtorúkọ ìyá ẹ̀. Ìgbà tó wá pè mí nírọ̀lẹ́ tí mo délé tán ní àwọn tí get ẹ̀, mo wá make announcement. Announcement yẹn ló wá boost táwọn babaláwo kan tó fi message mi, tán fún mi ní orúkọ ẹ̀ àtorúkọ ìyá ẹ̀ gbà yẹn. Ó dẹ̀ ṣojú ọmọ bàbá yẹn lóru aago 1 òru gẹ́rẹ́gẹ́ ni mo ṣiṣẹ́ yẹn, torí tí èèyàn bá rí ẹ, jẹ́ kọ́lọ́run rí ẹ, kéèyàn tún rí ẹ jàre. Ọmọ bàbá Fáyẹmí kan lè testify sọ̀rọ̀ tí mo ń sọ yìí, toró wà ń bẹ̀. Mo dẹ̀ ọ̀kọ́ ẹ máa wò, kò ní sí gbọ́nmi sí omi tó ní kóòtù mọ́. So ok, káti wá gbà pé bí àwọn nǹkan tí mo ṣe yẹn kò tiẹ̀ wá real, but mo show wípé brother wa ní Tani Ọlọ́run láti ọwọ́ olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́, ọ̀rọ̀ Sharia law tẹnu olóyè Sunday Igboho dá sí, èmi dá sí ọ̀rọ̀ Sharia law. Kí báwo ni tèmi ṣe wá jẹ́ sí tolóyè Sunday Igboho tẹ́ bá sọ pé olóyè Sunday Igboho dá sí? Lóòótọ́, olóyè Sunday Igboho lè má mọ̀ kí mo fẹ́ ṣerú program kan àbí nǹkan, àmọ́ ní nǹkan tí n bá sọ tàbí nǹkan tí àwọn brother wa tó tún jẹ́ agitators bá sọ, eléyìí tó bá dàbí pé bóyá ó fẹ́, mi rò pé ó sábà ní ẹ̀rọ débi tó lóyè Sunday Igboho máa sọ pé àwọn kan ló sọ. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má yẹ ká máa fi ẹ̀tanú ṣe gbogbo nǹkan. Olóyè Sunday Igboho fi ẹ̀mí wọn àti dúkìá wọn sílẹ̀ fọmọ Yorùbá. Tó bá yẹ pé tọjọ́ kan ṣoṣo ni, ó yẹ ká gbà fún, ká dẹ̀ gbà fọlọ́run látara wọn. Ká tiẹ̀ wá gbà pé olóyè Sunday Igboho kì í sábà lo agbára ni. Tó bá yẹ pé ẹni tó ń lo bó ṣe tó ni, ṣàṣà lẹni tó máa bu tó máa kù sáyé. Ẹ jẹ́ kí n tútù sọ lẹ́ẹ̀kan sí, kí ẹ má rò pé ó jábọ́ lẹ́nu mi. Tó lóyè Sunday Igboho bá jẹ́ni tó ń lo agbára ni, ṣàṣà lẹni tó máa bù tó máa kù sáyé. Mo sọ, mo tún sọ ní, ẹ wojú mi dáadáa. Ọmọlúàbí ló dáa o. Ṣẹ́rí second side kò ń ṣe ibi tó dáa rárá. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni kí mo pariwo sọ̀rọ̀ yìí, wọn kì í bẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ o. Kò yé, wọn kì í bẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èjì kò ní dìwà o. Kò yẹ kó jẹ́ pé Yorùbá sí Yorùbá ni. Kò yé. Lọ́jọ́ náà lọ́hùn, àwọn kan dìtẹ̀ olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ ṣí platform fún wọn correct correct. Wọ́n wá kó àwọn ìyá ìlú òyìnbó yẹn síbẹ̀, torí pé lójú ara wọn, wọ́n rò pé àwọn lè rí ti olóyè Sunday Igboho bàjẹ́. Àwọn tí mo padà ká tán open group yẹn, Saheed Ọmọ Bọ̀tá wà nínú wọn àti Casmo Media. Ọmọ Fúlàní lọmọ Casmo Media yẹn. Ọmọ Fúlàní, àwọn ọmọ Fúlàní tó ti pẹ́ nílẹ̀ Yorùbá ni, kì í ṣe ọmọ Yorùbá pure Yorùbá. Tẹ́ bá wo structure ẹ̀ náà, ẹ máa mọ̀ pé Fúlàní lẹ́ni. Ìyá ẹ̀ wá lè gbé, ẹ má yẹn sọ̀rọ̀ débẹ̀, but ọmọ Fúlàní ni. Wọ́n dìtẹ̀ náà lọ́jọ́ náà. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí, àwọn dà lẹ́nìí. Olóyè Sunday Igboho ń ṣe a lot underground. Ẹ má wàá jẹ́ kí ọ̀rọ̀ bàbá wa táwọn bàbá wa ń sọ fún ẹ má yẹ kán ṣiṣẹ́ mọ́ wọn lára pé, ah, Sunday ọmọ Yorùbá bójú ẹ jẹ́. Ó dẹ̀ wá ń jẹ́ kó yé mi náà báyìí pé ó dàbí pé gbogbo ẹni tó bá ti ń wà lóyà tó simple lẹ̀tẹ̀ máa ń sábà kàn. Àwọn olówó tán jáláyé tán dúró lórí ọwọ́ wọn yẹn, ẹ mọ̀ pé ó máa hard kéèyàn kan kọ̀ déédéé bọ́ sórí social media déédéé máa sọ̀rọ̀ sí.
Wọ́n fẹ́ fi eléyìí announce látòrí IG l'Abuja àti gbogbo ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà. Mo mọ̀ pé ẹ mọ̀ mí, Saheed, ẹ mọ̀ mí dáadáa. A dẹ̀ máa ń pàdé dáadáa, mo dẹ̀ máa ń ṣe dáadáa. Àti gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ make announcement yìí, kò jábọ́ lẹ́nu mi o. Bọ̀ ọjọ́ kọjọ́ tí n bá ti pàdé èèyàn kan, torí mo pàdé èèyàn kan náà lánàá tó yẹ kí n fi igi fọ́ lórí ní filling station, mo kàn fílẹ̀, mo kàn overlook ẹ̀. Bọ̀ ọjọ́ kọjọ́ tí n bá ti pàdé èèyàn kan tó sọ pé ẹ àwọn náà ṣe Yorùbá Nation, ẹ wọ́n wá ń bú ọba tó wá ń complain, àlàyé nǹkan tó bá wà ní mọ́tò mi, máa fi fọ́ ẹ lórí lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Ẹ di statement mi mú, ẹ dẹ̀ jẹ́ kó wà important. Mi ṣeré o. Nígbà tí èèyàn dé bá fòdìdí ẹ̀mí ẹ̀ sílẹ̀, tí DSS lọ ka mọ́lé tán fẹ́ pa, tí wọ́n kan wá bọ́ síta tó tún wá ń complain, tó dẹ̀ yẹ pé ẹ̀yìn ìdí same ẹ̀yìn náà jà fún, tó bá padà tí bá padà pàdé ẹ̀, tó padà make a complain nípa movement yẹn tàbí nípa olóyè Sunday Igboho, máa fi igi fọ́ ẹ lórí o, máa ṣèkà fún ẹ o, máa dájú ẹ o, máa kálá ẹ o. Ṣé mọ̀ pé mo ṣe wà, ẹ mọ̀ pé mo travel out rí, mi lè sáfẹ́ anybody ní Naija o. Kẹ máa gbọ́, ẹja ṣe ọmọlúàbí. Ẹni tí ó bá ti wá lè ti tọmọlúàbí bọ́, máa ti nǹkan mi pọ̀ pẹ̀lú ẹ̀. Tó bá yẹ kí bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa lọ nìyẹn, kò sí wèrè o. Ẹ̀rẹ̀ mọ̀ pé ọmọ rìnrìn làwà 24 hours. Kí lọmọlúàbí tá a tún fẹ́ ṣe ju yẹn lọ? Olóyè Sunday Igboho, bàbá, má jẹ́ kó bàjẹ́. Ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ṣé rò pé gbogbo nǹkan tí yẹn bá ṣe ló máa pariwo ni? Ìgbà títa ni Ọlọ́run fẹ́ dúpẹ́ lọ́wọ́ everybody, kò mọ̀ polóyè Sunday Igboho ṣe anything underground. Gbogbo àwọn tó ń dúpẹ́ fún, ẹ ká kúrò lórí ọ̀rọ̀ yẹn. Ẹnìkan gan tún ní abẹ́ comment section nígbà tó ń ṣe live, ẹnìkan mention orúkọ mi pé can't you thank Saheed Ire, kó bí a kò rí, torí pé kò mọ̀, kò mọ̀. Tọmọkùnrin tó jókòó nìyẹn, mọ̀ pé mo ti sọ̀rọ̀ lé lórí rí. Ẹ̀dẹ̀ wá sọ pé lórí Sunday Igboho sọ̀rọ̀ lé. Now, tí nǹkan bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tẹ́ bá fẹ́ ká dá sí, ẹ máa try láti mú statement wá. Ẹ bá rò pé nǹkan máa dédé ṣẹlẹ̀ lórí media, a dẹ̀ máa dá sí bẹ́yẹn. Ṣé bẹ́ẹ̀ náà lẹ rò pé aláyé useless tó ni? Ọ̀rọ̀ yẹn dùn mí nígbà tí mo gbọ́ tán bú olóyè, táwọn olówó Èkó dẹ̀ tí wọ́n ń sọ fún wọn pé ọ̀rọ̀ Yorùbá Nation yàtọ̀ sí nǹkan tẹ́ ń gbé tẹ́ fi ń accuse máa yín náà. Ẹ wá ní kò kàn yín, kinní kan wèrè. Ẹnì kejì tó ṣe tó bá tó sọ̀rọ̀ pẹ̀lú àkànní ọmọọba yẹn, àmì mẹ́ni yẹn, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ká máa fẹnu bà tara wa jẹ́ ló dáa? Ẹni tó dìde dìde bóun fẹ́ jà fún country, the same ẹ̀yin ọmọ Yorùbá yẹn, the same aspect tí mo fi jáde tán gbà yẹn nìyẹn tí mo lọ ń bọ oríṣiríṣiríṣiríṣi káàkiri. Ẹ gbọ́n nǹkan tọmọ Yorùbá kan máa bọ́ síta tó máa sọ ni. Kódà gbogbo àwọn èèyàn dẹ̀ shock pé ah, ọmọ pẹ̀lú nǹkan tí bọ̀bọ́ yìí lọ ń ṣe káàkiri, tá tún post díẹ̀, tá tún ṣe, táwa tẹ̀ trust ẹ̀ tó yẹ ká tẹ̀lé, ẹ tún wá wo nǹkan tọmọ Yorùbá ẹgbẹ́ ìtàn náà jọ wà nínú struggle tó jáde tó wá sọ. Òun ló yẹ kí mi náà quit láàrin ibẹ̀ yẹn. Àtìgbà tí mo ti wá quit, mo wá face business mi. Ṣé mo jẹun ni? Ẹ jẹ́ kí n máa ka like 8 months nísìnyí tí mo ti padà sẹ́nu iṣẹ́ mi, mo ti kọ́lé tuntun. Mo dẹ̀ ìgbà tá à ń ṣe struggle Yorùbá Nation, mo fi ṣẹlẹ̀ pátápátá nítorí pé mo ní interest nínú ẹ̀. Àwọn Yorùbá tó pàdé mi lọ́jà, wọ́n tún máa sọ pé àlàyé fún wa ní nǹkan. Ọlọ́run má fòṣì báràn Yorùbá o. Nǹkan ṣe wá o, nǹkan ṣe wá o, nǹkan ṣe wá o. Ọmọ Yorùbá ṣójú yẹ kó lọ́mọ Yorùbá kan tó máa lẹ́nu ọ̀rọ̀ láti fẹnu tẹ́ńbẹ́lú olóyè bọ̀ yẹn ti lọ báyẹn, ó ti lọ báyẹn.